Lórí DIYP tèní, a máa sọ̀rọ̀ nípa emotions. Ṣé rí, ọ̀rọ̀ emotions tá à ń sọ yìí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. We are all emotional beings. We are all in tune with our emotions. Ṣùgbọ́n ó ṣe pàtàkì, ó ṣe kókó ká fi the expressing of emotions, emotional expression, the expressing of emotions, ká fi kọ́ àwọn ọmọ wa. Mo fẹ́ jẹ́ kí ẹ mọ̀ pé akọgi kì í ṣojo, irọ́ ni. Tí èèyàn bá ṣá igi ní àdá níbi tí ò da, yóò ṣoje. That is pé pàápàá jùlọ fún àwọn ọmọkùnrin wa, ẹ má máa jẹ́ ká máa sọ pé ọkùnrin kì í ké. Ẹ jẹ́ kó ń ké torí pé ẹkún sísun is a good form of expression, is a good form of therapy fún wa lọ́mọdé lágbà takọtabo wa. Ẹ má máa jẹ́ ká máa sọ pàápàá jùlọ àwọn ọmọ ọkùnrin. Ẹ má máa jẹ́ ká máa sọ pé kí ló ń ṣe tó ń ké, man up, boy up, bóyá ó man up, bóyá ó boy up, bóyá ó boy down. Ẹ jẹ́ ká fi expression of feelings kọ́ àwọn ọmọ wa. Tó bá feel like pé kó ké, ẹ jẹ́ ká sọ fún wọn pé it is okay láti ké, especially crying. It is okay to cry. Crying is not a shameful thing. Ẹ má jẹ́ ká sọ expressing of our sense of our emotions, pàápàá jùlọ fún àwọn ọmọ wa, is a shameful thing. Àti ẹ̀ kì í fẹ́ kó express ara wọn. Meanwhile, nílé ìwé, wọ́n ń kọ́ wọn how to express themselves. Kí ni nǹkan tí mò ń sọ? A ní láti jẹ́ káwọn ọmọ wa kí wọ́n lè identify the various emotions. Bóyá ó ń sunkún ni, bóyá nǹkan kan dùn ún, ẹ má rush ẹ̀. Ẹ bí, "Ah, what happened? How you feeling?" Torí ó dà láti jẹ́lé òsinmi, láti preschool, láti creche. Bóyá àwọn ọmọ méjì ń jà sí nǹkan kan. Ó wà, nǹkan tí mò ń sọ, ó wà useful for all ages. Ó wá já mọ́ ẹnìkan lọ́wọ́, ṣé mọ̀ pé ẹnì kejì ó lè kọ́wọ́ mára, ó lè rojú kókó, ó lè bú sẹ́kún, wọ́n á lọ bá eye level, wọ́n á maintain eye level. Ẹ lọ bá mi listen to Italy Abiyamọ, how to maintain eye level. Wọ́n á pè é lágbájá, kí ló ṣẹlẹ̀? Tó bá ti sọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á bí, wọ́n á ní báwo ló ṣe feel? How you feeling? Á dẹ̀ sọ fún wọn, wọ́n lè ní hurt, ó dùn ún, anger, angry, inú bí òun. Láti bí ọmọ ọdún bí 2 sí 3, ó ti name ẹ̀, ó ti identify ẹ̀, ó ti sọ nìyẹn. Nígbà tó ti ní ó hurt òun, ó dùn ún, tàbí òun wà angry, inú bí, ó ti sọ nìyẹn. Emotion yẹn, feelings yẹn lẹ́yìn máa wá address. Ṣé ohun tí mo sọ yé yín? Nígbà tí ẹ ti identify pé, ah, nǹkan tó ṣe, ó dùn, ó dùn yẹn gangan. Kó bá wa máa sunkún, kó máa gbára dálẹ̀, kó mú table kó fọ́, kó bá ọmọ mi kó lọ fọ́ létí o. Ẹ ti mọ̀ pé nǹkan tó ń ṣe ni pé nǹkan tí lágbájá ṣe fún un, ó dùn. Any other reaction tó bá tẹ̀lé, òun ni lashback from nǹkan tí lágbájá ṣe fún un tó dùn. Kẹ́yìn tó intervene, kẹ́ tó débẹ̀, kẹ́ tó dá sí. Tẹ́ ẹ bá tètè bọ́ síbẹ̀ kẹ́ intervene, ó máa lash back, ó máa ní ripple effect. Ó lè lọ bọ́ ọmọ míì kó lù ú, Ó lè mú nǹkan kó là mọ́lẹ̀. Ó ń express nǹkan tó ń feel, emotion tó ń go through his system at that very particular point in time nìyẹn. But tẹ́ bá ti wà ńbẹ̀, tẹ́ ti lọ bá, tẹ́ ti ní alágbájá, ah, ó dùn ún, that is hurtful. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ ti fira yín sípò ẹ̀. Tẹ́ ti ṣe pé, "Ah, I feel your pain, man. I'm with you in this." Ṣé ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó máa sọ fún yín. Ẹ ní believe pé ọmọ ọdún 2 tàbí ọmọ ọdún 1 á sọ̀rọ̀, á ń bọ̀sibọ̀sí àwọn primary school age or secondary school age. It is applicable to all ages. Ó lè fọwọ́ sí kó lẹ́sẹ̀ ni. Ó máa sọ fún yín ibi tó dùn. Ẹ jọ̀ọ́, ẹ má rẹ́rìn o. Ẹ jọ̀ọ́, ẹ má rẹ́rìn, ẹ má fi ṣe yẹ̀yẹ́ o. Ó wà very, very important. Ẹ má fi ṣe yẹ̀yẹ́. Ẹ má ṣùṣẹ́ o. Ẹ má disregard ẹ̀. Ẹ máa sọ pé pẹ̀lẹ́. Ẹ mú tó bá jẹ́ àwọn méjì ni. Ẹ máa bí pé ṣó fẹ́ kí ẹ sort it out. Ẹ bí pé ṣó fẹ́ kí ẹ yanjú ẹ̀. Tó bá fẹ́ kí ẹ yanjú ẹ̀, á sọ fún yín. Á sọ fún yín. Ó lè nod. Ẹ pé àtọ̀tún àtòsì, ta ló kọ́kọ́ ní, kí ló fàjà? Á ṣàlàyé. Ṣé rí? Tí ẹ bá tiẹ̀ ti ní ṣó fẹ́ kí ẹ yanjú ẹ̀, tó bá ti ní ẹ, ẹ rí, ẹ ti máa rí change nínú countenance ẹ̀, nínú ìhùwàsí ẹ̀. Tẹ́ bá ti, ah, ọ̀rẹ́ ẹ ni, àbúrò ẹ ni, má ṣe bẹ́ẹ̀ yẹn o. Ṣé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ sí òun náà, ṣé òun náà máa like ẹ? Tẹ́ ẹ ti fi lọ̀ ọ́, ẹ máa take a turns. Jẹ́ kó ń kọ́kọ́ lò ó. Tó ń bá lò tán, á wá kàn ẹ́. Tó bá kàn ẹ́, wọ́n máa pè é. Ẹ ṣà mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nígbà tí ẹ bá wá ṣe tán, ẹ wá ní, "Ah, okay, can we be friends?" Tí wọ́n shake ara wọn, tí wọ́n hug ara wọn, tí wọ́n sọ sorry síra wọn, ó ti tán nìyẹn. Ẹ ti kọ́ ní steps of identifying whatever emotions tó ń go through at that time. Tó bá jẹ́ kó náà ní ló dùn. Tó bá jẹ́ mọ̀ pé ìgbà míì tí ọmọ bá fẹ́ kí ẹ máa ní, ẹ́, tí n bá gbọ́ pé ó ké, tí n bá gbọ́ pẹ́kẹ́, ẹ jọ̀ọ́, ẹ má máa sọ pé tẹ bá gbọ́ pé ó ké mọ́, ẹ jẹ́ kó ké. Tó bá fẹ́ ké, ẹ jẹ́ kó ké, kó sunkún yẹn dáadáa. Kì í ṣe tẹ máa sọ sarcastically o. No. But ẹ kàn encourage ẹ pé let it go, let it go, let it flow. Ẹ encourage ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́. Ẹ encourage ẹ pé kó express ẹ. Kí ni rò pé wọ́n máa ń jẹ́ káwọn òyìnbó ṣe mọ̀ pé àwọn òyìnbó àṣà àjẹmásẹ́ ni wọ́n. Òyìnbó ò kí ń hide emotions wọn. They are not pretentious bí àwa. Tí nǹkan bá dùn, á ló ń dùn. Tó bá jẹ́ àwa tí nǹkan bá ń dùn wá ló ń dùn mọ́ wa. Ṣé pé òyìnbó tó bá ń dùn, ó ń dùn nìyẹn. Torí pé wọ́n ti fi kọ́ wọn láti kékeré. Ó lè identify nǹkan tó ń dùn, nǹkan tí ẹ ṣe, ah, ó dùn mí, ó dùn ẹlẹ́dàá mi, ó dùn mí dọ́kàn. Ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, wọ́n máa sọ. But títí wá kí nǹkan yẹn dùn ún, kò ní sọ, ó máa gbé sára. Kì í ṣe ọmọ kékeré nìkan, even àwọn àgbàlagbà náà, wọn ò ní express ara wọn. Ẹ notice pé àwọn kan wà tó jẹ́ pé tí nǹkan bá ta lé wọn báyìí, tí nǹkan kan bá, wọ́n ti wọ́n dá sọnù. Àwa máa ní, "À, kò kí ń fẹ́ kọ́rọ̀ ta lé." Kò kí ń ṣe bẹ́ẹ̀. Kò gbà ní torí pé ó lè identify pé, nǹkan báyìí, báyìí, báyìí lè ṣe fún un. Bóyá mi ò gbà, mi ò gbà, ẹ gbégbé. Torí pé ẹ̀ ń express ìyẹn ò sọ pé bóyá ẹ wà stupid, bóyá ẹ weak, bóyá ẹ wà foolish, but it is important ká lè identify àwọn emotions wa, bóyá dùnnú ni, bóyá ayọ̀ ni, bóyá ìbànújẹ́ ni, bóyá anger ni, bóyá ìbínú ni, bóyá owú ni, ká dẹ̀ lè express it. Ká lè express ara wa. Jealousy, Fún àpẹẹrẹ, ẹ notice pé owú jíjẹ, jealousy táwa adúláwọ̀ ta sọ́ di nǹkan bàbàrà. Ẹ notice, ẹ ṣàkíyèsí táwọn òyìnbó máa sọ pé "I'm jealous, I'm so jealous right now." Ó ti sọ síbẹ̀, ó ti parí nìyẹn. But àwa ní ẹ, oúnjẹ wo olówó alárágbọ́n. Òyìnbó máa ní "I'm so jealous of you right now." Ẹ kì í gbọ́ tó máa ń sọ ni. Ó ti sọ síbẹ̀ nìyẹn, bó ṣe feel nígbà yẹn, ó ti express ẹ̀, mo dẹ̀ jowú ẹ, irú èyí wù mí, ó ti sọ síbẹ̀, ó ti tán nìyẹn. But títí wa, a ní sọ, àwa la máa, a lọ máa gùn lé, a lọ máa act on it because a express ẹ̀. Tí a bá fi kọ́ àwọn ọmọ wa láti express the emotions wọn, feelings wọn, I feel happy, I feel sad, I feel angry. Pàápàá jù lọ, especially tí ọmọ yín bá wálé láti ilé ìwé tó ń sọ̀rọ̀, tó ń sunkún, ẹ má sọ pé kí ló ń sọ, dídìrín, arìndìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàkíyèsí sí i. Ó ń express ara ẹ̀ ní, ẹ encourage ẹ̀, ẹ encourage wọn. Ká ní culture wa fàyè gbà ká máa express ni. Ẹ rò pé most of the things táwa parents a máa ń go diabolical about, tá a máa ń rí as nǹkan bàbàrà, kì í ṣe nǹkan bàbàrà. It's part of who we are. It's part of us expressing ourselves. Ẹ jẹ́ ká máa express àwọn ọmọ wa bóyá ó ń jápa mọ́nú. Emotion kan, feelings kan ló ń jẹ́ kó máa jápa mọ́nú. Ẹ̀yẹn bí, ah, kí ló dé? Ah, inú bí òun ni, ó dùn òun ni o, òun wà jealous o, òun wà angry o, àbí òun wà sad o. Irrespective of whatever emotions or feelings tí àwọn ọmọ wa bá ń go through, ẹ jẹ́ ká encourage wọn. Ẹ jẹ́ ká fún wọn, ká give wọn ní that space, that safe space fún wọn láti let it go, fún wọn láti release the emotions. But tá a bá ń shut wọn down, tá à ń pariwo mọ́ wọn, gbẹ́nu dákẹ́, kíni kan kíni kan, be a man, ṣé báwọn ẹgbẹ́ ẹ ṣe ń ṣe nìyẹn? Tí ò bá experience ẹ̀ nínú ilé, tí ẹ̀ bá fún ní safe space nínú ilé láti express ẹ̀, ó máa lọ ìta o. Yóò lọ ìta o. Tó má tẹ̀tẹ̀ láwọn kan tí wọ́n ní yeah, yeah man, yeah man, yeah bro, yeah sis, ó máa feel pé òun belong. Wàhálà ń bọ̀ o. Wàhálà ń bọ̀ o. Everybody ló máa ń dread the knock on the door or the phone call. Wàhálà ń bọ̀. But tẹ́ bá ti fún wọn ní safe space to express themselves nínú ilé, ẹ máa rí pé tó lè express ara ẹ̀, himself or herself, tó dẹ̀ mọ̀ pé ẹ máa listen, ẹ máa respond positively. Ẹ ti clear nìyẹn. Kò ní máa lọ bá third party. Nígbà tó ọmọ fẹ́ ké tó yẹ kí ẹ jẹ́ kó ké, kò bá jọjọ́ kan, kò bá jọjọ́ méjì, in as much as tó bá ti work that emotion out of, tó ti process it out of his or her system, tó ti process ẹ̀. Torí tẹ́ ẹ bá fún wọn ní that safe space nínú ilé, ọmọ máa lọ síta o. Kò bá jọmọ primary, kò bá jọmọ secondary, ó máa lọ síta. Kódà tí ò bá lè express ara ẹ̀, ó lè já sí ìpáǹle. Even àwọn àgbàlagbà, tó máa sọ pé, like àwa òbí in adult relationship, because ẹ mọ̀, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ ní relationship with your partner or your husband or your wife. Ẹ máa sọ pé ọlọ́rọ̀, ẹ̀yin ló yẹ kí ẹ jọ jẹ́ ọlọ́rọ̀ ara yín. Máa ní crying shoulder, ó lend me crying shoulder. Kíní ní all kinds of ripple effects, ó lè lead to cheating in the relationship. Wọ́n máa sọ pé, ah, ìyẹn listen sí mi, ó fún mi ní crying shoulder, was there for me. I mean, shoulder tó wà nílé tẹ́ ẹ̀ wá káàkiri, ẹ ṣáà mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. But tẹ́ bá ti fi kọ́ ọmọ yín, tó bá dàgbà as an adult, kò ní lọ máa wá shoulder kankan tí ò sí káàkiri, because ó máa feel safe within the space of the home láti express your feelings and láti feelings and emotions and láti lè process whatever it is that needs to be done instead of going outside. Ṣé get nǹkan tí mò ń sọ? Torí pé Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kódà there's a game tá lè play nínú ilé. Ṣé ẹ mọ orin "If you're happy and you know, clap your hands"? Ẹ lè sọ di pé, oh, if you're happy and you know, ẹ lè sọ di emotional and facial expressions. If you're happy and you know, give a smile. If you're sad and you know, let it out, give a cry. So that tí ò bá lè sọ gan, tí ẹ bá rí tó ti ń fọwọ́ yí ojú, tó mi ti lérò rò sí lójú, ó ti ń sọ fún yín pé there is something going on, òun sad ni, ẹ dẹ̀ lọ bá, ah, kí ló dé tó sad? Kí ló fà á? Ṣé o fẹ́ sọ̀rọ̀ ń pẹ̀? Tó bá ti lóun fẹ́ sọ, á sọ fún yín. Ẹ kàn máa bínú ni. Kíní yìí ìbéèrè ni. It's all about asking, asking the right question at the right time. Do you want to talk about it? I understand if you're not ready to talk about it, but if you want, when you're ready, you know where I am. You can come to me. I'll be waiting for you. Tó bá ṣe tó fẹ́ sọ, ẹ dẹ̀ tẹ́tí, kì í ṣe tẹ́ máa máa já lu. Ẹ jọ̀ọ́, ẹ má interrupt, ẹ bá mi tẹ́tí sí i. Ẹ lè fún un ní hug at the end of the day pẹ̀lú ọkọ mi. Ṣé nǹkan tó fà náà nìyẹn? Tẹ́ bá ní ìrírí, opportunity teaching, ẹ fi ìrírí tí inú ẹ tó fi sí. Kẹ wá wò láti ìgbà yẹn, kẹ observe ọmọ yín fún bí ọ̀sẹ̀ kan. Kò sí ni, ẹ máa rí changes, ẹ máa rí yàtọ̀ lára ẹ̀. Ó wà important, ẹ jọ̀ọ́, àwa òbí, ká fi expressing of emotions, ká fi kọ́ àwọn ọmọ wa. Àmì ẹ̀ máa sọ pé ẹlẹ́kùn egbére, ẹlẹ́kùn òṣì tí ń bá gbọ́ kó sunkún kan bẹ́ẹ̀ yẹn, aunty boy, boys don't cry. Ah, ẹ jọ̀ọ́, pàápàá jùlọ àwọn ọkùnrin, ẹ jẹ́ kó máa cry. Boys don't cry, boys don't cry. Ẹ rí nǹkan tó fà sáwùjọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa cry. Ẹ bá mi fún wọn ní that safe space in the house to express their emotions. They are human beings. They are human beings, pàápàá jùlọ àwọn ọmọkùnrin wa. It is okay to have feelings. It is okay to be able to identify and express your feelings. There is nothing to be ashamed of in you expressing how you feel or whatever emotions you have is going on with you. It is okay because ṣe ẹ fẹ́ gbọ́, nílé ìwé, wọ́n fi kọ́ wọn o. Wọ́n fi kọ́ wọn nílé ìwé. Wọ́n ń kọ́ wọn, wọ́n dẹ̀ ń bá wọn sọ. Torí ẹ̀ ni mo ṣe máa sọ fún yín pé ẹ jẹ́ ká work hand in hand pẹ̀lú ilé ìwé. Àǹfààní ẹ̀, oh my God, pick roses, oh my days, àǹfààní ẹ̀, oh, ó ṣiyebíye ju wúrà àti fàdákà lọ. Torí gbogbo ẹ̀ náà fi ń kọ́ wọn. Torí tó bá lọ sí ilé ìwé, máa ní, ó ti lọ rojọ́ fún wọn ilé ìwé, ó ti lọ pé kíní kan kó pé nǹkan kan. Wọ́n rí ni, wọ́n ṣàkíyèsí ni. Ọmọ tí wọ́n rí tó rojú kókó kó wọ́n pè é ni. Wọ́n ní, "Ah, ah, lágbájá, kí ló ṣe ẹ́? Báwo ló ṣe feel? Ṣé o fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀? Do you want to talk about it?" Tó bá dẹ̀ ti bí wọ́n, wọ́n á dáhùn. Ṣùgbọ́n wọn ò kígbe mọ́ wọn, wọn ò jágbe mọ́ wọn, wọn ò ranjú mọ́ wọn. Ní tùbí inú bí. Wọ́n ṣèṣe ẹni máa mọ̀bọ, á ṣe bí ọ̀bọ. Torí ẹ̀ ni wọ́n ṣe máa ń jábọ́ sí wọn lọ́wọ́, torí ẹ̀ ni wọ́n ṣe máa ń sọ. Ṣùgbọ́n tí ẹ̀yin náà bá ti bá wọn sọ nínú ilé, tẹ́ jẹ́ kó feel safe, láì pariwo, láìsí drama, láì kígbe tọ̀ sára, wọ́n á sọ fún yín. It's the same technique. Wọ́n máa sọ fún yín. Tẹ́ bá ti jẹ́ kó mọ̀ pé nínú ilé, you're secure, you're safe, you can tell me, you can express yourself. Kò sí nǹkan tó lè sọ fún mi, the good, the bad, the ugly, a jọ máa yanjú ẹ̀ náà. Nǹkan tí wọ́n fún wọn nílé ìwé, tẹ́ bá ti fún wọn nínú ilé, tí wọ́n dẹ̀ sọ nǹkan tó ka yín láyà, tó jẹ́ pé eléyìí kọjá agbára yín, ilé ìwé náà lẹ máa padà sí. Wọ́n á wá direct ìgbésẹ̀ tó bá yẹ kí ẹ gbé, wọ́n á sọ fún yín.
Gbogbo àwọn ṣe ṣáà mọ̀ fàpẹẹrẹ aláwọn circumstances ẹ ṣáà mọ̀ gẹ́gẹ́ bí adúláwọ̀ tá a máa fàdúrà tend. Ẹ lè máa fàdúrà tend lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n ẹ̀sìn wa kò sọ pé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òfo ni. Àwọn practical steps kan wà tó yẹ ká take. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà, àwọn practical steps tí ìgbàgbọ́ wa máa bá ṣiṣẹ́, a ní take ẹ̀. Àwa sùn sórí ìgbàgbọ́. Meanwhile, ìgbàgbọ́ láìsí iṣẹ́ òfo ni. Tí bá ti lè marry ẹsẹ̀ ìgbàgbọ́ tẹ́ gbé, bóyá ti ìgbàgbọ́, bóyá ti Mùsùlùmí, bóyá ti ìbílẹ̀ ni. Tẹ́ bá ti kó pọ̀ mọ́ practical steps, practical skills tó máa fún yín níbikíbi tí wọ́n bá direct yín sí, wonderful outcome ni. Wonderful outcome. Gbogbo ẹ̀ náà kọ́ ni ah, wá, gbogbo ẹ̀ kọ́. Àwọn practical, simple, commonsensical things kan wà, steps kan wà tí wọ́n máa tọ́ yín sọ́nà tó máa ní, "Ah, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí." Ó máa dàbí magic torí pé iṣẹ́ titi wọn ni. Ṣùgbọ́n a ní ṣe yẹn, a máa máa sá fún ibi tó yẹ ká lọ gan because a ti wà biased about it. A wà biased. It's just dàbí ìgbà tí wọ́n ṣí hospital, well equipped hospital, world standard hospital, Tí wọ́n ṣe sílẹ̀ tí wọ́n ní, "Ah, ọ̀fẹ́ ni o, ọ̀fẹ́ ní ìgbàlà, ọ̀fẹ́ ní ìwòsàn." Ẹ dẹ̀ sick sínú ilé, ni wá ní, "Ah, nígbà bá dé bẹ́ẹ̀, wọ́n security ó mọ̀ wọ̀ bákan, wọ́n lè ní wá fill form." Wọ́n ní ẹ wá jókòó sílé. Ẹ jọ̀ọ́, ṣára yín máa yá nínú ilé. Ẹ wá lọ bá wọn tí ò kí ń ṣe doctor tí wọ́n ò mọ̀ pé orí ní ń fọ́ mi láti ìjẹta, dákun, ọ̀ní kíní kan ọ̀bùn mi kí n lò sí. Ẹ jọ̀ọ́, ṣé ẹni tí ẹ lọ bá, tí ẹ sọ fún pé orí ń fọ́, ẹ mọ̀ bóyá inú ló ń rùn gangan fúnra rẹ̀ tó ń lògùn inú rírun sí. Nígbà tó ń bá wá gbóògùn inú rírun tó gbé fẹ́yìn tó ní kí ẹ lọ máa lò fórí fífọ́. Ṣé wọn ò tí fi pọ̀ lópè fún yín? Kò sí nǹkan tó máa kọ́ sí yín, ẹ lọ bẹ̀. What is the worst that can happen? Ah, àtijọ́ wo ló ti ń ṣe yín o? Kí báwo ló ṣe ń ṣe yín? Ah, bí tí ń ṣe mí ní, bí tí ń ṣe mí ní, bí tí ń ṣe doctor ń bọ̀ o. That is it. Ẹ jọ̀ọ́, ẹ̀yin òbí ẹ jọ̀ọ́, àwọn òbí ẹ jọ̀ọ́, ẹ bá mi mójútó àwọn ọmọ yẹn torí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó. Torí pé ó ṣe pàtàkì, ó ṣe kókó. So, kí ni nǹkan tí mo wá ń sọ? It is very, very important kí àwọn òbí ká máa link up pẹ̀lú ilé ìwé àwọn ọmọ wa. Secondary school, primary school, because a lot of things ló máa ń ṣẹlẹ̀ within the four walls of secondary school tí wọn ò ní sọ nílé. Wọ́n lè máa sọ fún àwọn olùkọ́ wọn gan. Ibi tí depression, bullying, suicidal thoughts, gangs, ibi tó ti ń bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n á fẹ́ gbèjà rẹ̀. Ẹ mọ irú nǹkan wọn, àwọn akọ̀yà láwọn abá akọ̀yà, ẹ́. Ẹ jẹ́ ká kíyèsára. Ẹ má jẹ́ ká sàsùnpara. Ẹ̀tọ́ wa ní láti máa lọ sí ilé ìwé àwọn ọmọ wa. Torí anything tó máa ṣẹlẹ̀ nílé ìwé, àwọn náà máa lè answer fún. Ilé ìwé máa answer fún. Àwọn olùkọ́ ibẹ̀ ló máa answer fún. Tí wọ́n bá ti work hand in hand, most of the things wọ́n máa get away with, wọn ò ní lè get away with it. Wọn ò ní lè get away with it. Ṣó yé yín bẹ́ẹ̀ yẹn? Because ilé ìwé is another world in its own. It's another world in its own. Tó jẹ́ pé ọmọ with influence, the influence is there. So ọmọ lè only express ara either positively or negatively, depending on the kind of company they are keeping. Ṣé ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ẹ má jẹ́ ká fi ìtìjú kárùn-ún, ẹ jọ̀ọ́. Tí Ọmọ yín bá wálé tó rojú kókó, tẹ́ ẹ ṣàkíyèsí ẹ̀. Tí ò bá ti dá inú tẹ́ fún lọ́jọ́ kan, ọjọ́ méjì, ẹ bá mi lọ sí ilé ìwé. Ibẹ̀ ló ti dé tó rojú kókó. Kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Torí tí ò bá sọ fún, tí ọmọ bá pè, tó bá bá sọ, yóò jẹ́wọ́. Early intervention á lè wà. Early intervention á lè wà. So, but tí wọ́n bá ti lè safely express their emotions in a positive way, ẹ mọ̀, kò ní sí wàhálà, ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Then, ilé ìwé ṣe pàtàkì because ọmọ mi, áńgẹ́lì nílé, èṣù níta ni o. Tẹ́ ẹ bá link up pẹ̀lú school, ẹ mọ̀. Mo sì tún fẹ́ pàkíyèsí àwọn òbí sí àwọn social media networks táwọn ọmọ wa tí wọ́n ní access sí. Ó wà important gẹ́gẹ́ bí òbí kí ẹ ní access sí, kí ẹ mọ irú friends tó ń keep. Ẹ mọ̀ àwọn wo ni friends wọn, kí ni conversation wọn, irú engagement wo òun ló ń ní. YouTube, things like that. Wọ́n ti ṣe parental guidance, wọ́n ti ṣe lé lórí. Ẹ mọ̀, ẹ lọ sí history nǹkan tó ọmọ yín wò, kí lọmọ yín wò. Ṣé violence ló ń wò ní? Kí ni category nǹkan tó ọmọ, kí ni media activities ọmọ yín? Kí ló ń engage in? It is your right. It is your right. Ẹ̀yin lẹ ṣà ń san bill. Ẹ̀yin lẹ ra fóònù wọ̀, ẹ̀yin lẹ ra gbá wọ̀, ẹ̀yin lẹ ra owó wá fún wọn. Ẹ̀tọ́ yín ni. Ẹ̀tọ́ yín ni láti mójútó àárín yẹn because àwọn òbí, pàápàá jùlọ àwa adúláwọ̀, a kì í ṣe é. Ó yẹ ká máa ṣe ara mímójútó náà ni láti mọ activities táwọn ọmọ wa tí wọ́n engage in online, tí wọ́n engage in online. But ṣé ẹ mọ̀, tí ẹ bá ti bá mi listen sí Àìtàlẹ̀ Abiyamọ, tí ẹ follow gbogbo àwọn steps yẹn, gbogbo ẹ̀ lẹ máa mọ̀ because ẹ lè jókòó, ẹ lè jọ sọ àwọn, oh, kí ló ń wò, this is what is allowed, this is what is not. Ọmọ yẹn á lè express emotions ẹ̀, irú báyìí sí, bóyá inú bí ni, bóyá ó jà ni, bóyá wọ́n ń bully ẹ̀ ni. Tó bá ti sọ fún yín, òní máa lọ sórí YouTube lọ máa wo bó ṣe ń gún ọ̀bẹ, bó ṣe ń ṣe violent kìíní. Kò ní lọ join gangs. Kò ní lọ máa listen sáwọn kan lẹ́gbẹ̀ẹ́ kan pé a máa worry, a máa bá ẹ kọ ya, nǹkan tá a máa ṣe ní nǹkan tá a máa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, everything, everything, gbogbo ẹ̀ ń ṣiṣẹ́ papọ̀ fúnra wọn ni. Ẹ jẹ́ ká fún àwọn ọmọ wa ní safe space to express and process their emotions within the comfort of the home. Torí ọmọ mi, mo wà, ẹ máa wà surprise pé láyé òde òní tá a wà, àwọn òbí mi wọn ò mọ àwọn ọmọ wọn. Wọn ò mọ̀ wọ́n at all. Ó yẹ kí ẹ mọ àwọn ọ̀rẹ́ ọmọ yín. Kí ni nickname ọmọ yín nílé ìwé? Kí ni logo ẹ̀? Àwọn wo lọ̀rẹ́ ẹ̀? Irú company wo ló ń keep? Ẹ máa, bí mo ṣe ń sọ lọ, social media life ẹ, ẹ bá mi, virtual world life ẹ, social media, Twitter, Facebook, Snapchat. Àwọn wo lọ̀rẹ́ ẹ̀? Company wo ló ń keep? Àwọn wo ló ń interact with? Eléyìí máa say a lot. Ẹ lè mọ̀. Ẹ lè mọ̀. Ẹ lè mọ̀. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn táwọn èèyàn bá ń comment under pictures and things like that, ẹ máa read ẹ̀. Mo dẹ̀ fẹ́ pàkíyèsí àwọn òbí sí pé ṣé rí social media kò kí ń ṣe for everybody. It's not for everybody. It's not for everybody. Torí nǹkan tí social media yìí gan, nǹkan tó ṣùtá tí wọ́n ń gbà ṣe fúnra wọn kódà kò kí ń ṣe kékeré.
Do we want to talk about the psychological effect, the emotional effect, the mental effect? Òbí mi ń kábàámọ̀ pé òun ra fóònù fọ́mọ. Kò, mo fẹ́ pàkíyèsí wa sí pé tó kò kí ń ṣe pé torí pé nǹkan yẹn wà in vogue, kò sọ pé nǹkan tó dáa ni, kò dẹ̀ kí ń ṣe nǹkan tí ò dáa. Torí pé ó wà in vogue kò kí ń ṣe pé nǹkan ọmọ yín láti ní tàbí kò ní láti ní. Because it entails a lot of responsibility. It's a lot of responsibility. Because ọmọ mi tí ò bá lè sọ̀rọ̀, ẹ mọ̀ tí ò lè fẹ́, I go through the social media, kìíní bullying online, cyberbullying, cyberbullying online. Ara ẹ̀ náà ni. Ẹ jọ̀ọ́, mo fẹ́ pàkíyèsí àwọn òbí sí. Mo fẹ́ pàkíyèsí wa sí. Then, ẹ mọ̀, ká máa káwọn ọmọ jáde, ká máa interact with them. Tẹ́ bá kó wọn jáde, ẹ má sọ pé ẹ torí pé wọ́n ti jẹ́ teenager, ẹ ó di kúnkúnkún nínú ilé, ó di rìkíṣí bí ẹ̀gúsí, ó dá tí. No! Ẹ jẹ́ ká fà wọ́n mọ́ra. Ẹ jọ jáde. Ẹ jọ jáde. Ẹ má ní ẹ, mi ò sọ pé kí ẹ má jẹ́ kó bá wọn, ẹ jẹ́ kó bá wọn ọ̀rẹ́ jáde, but ẹ̀yin ẹ máa bá jáde mọ́. Because ṣe rí àwọn ọmọ yẹn afọ́jú, afọ́jú ń darí afọ́jú ni o. But tẹ́ bá interact pẹ̀lú wọn, tẹ́, ah, kí ló ṣe tó wojú kúkú? Ò wá sálẹ̀ wá jẹun ni. Ah ah, kí ló ṣe ìgbà tó ń lọ school lẹ́ni? Ó á ní láti wọ observant. Ẹ jọ̀ọ́, ẹ bá mi step up observation yín nípa àwọn ọmọ yín so that wọ́n á lè máa bá yín sọ̀rọ̀. Tó bá ti ń bá yín sọ̀rọ̀, tẹ́yin náà ń bá wọn sọ̀rọ̀. Kò sí ní whatever is going on with them. Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́. Mi ò dẹ̀ fẹ́ ká shush any emotion tí wọ́n bá express. Ẹ jọ̀ọ́, nígbà tá a bá ti wá fún wọn ní safe space láti express emotions wọn, ẹ jẹ́ ká wà open to whatever emotions tí wọ́n bá express. Èyí tó bá kún yín lápá, ẹ bá mi tọ̀ àwọn expert lọ. School is still your best bet. School máa direct yín sí àwọn experts in that field. So, ẹ jẹ́ ká fi kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ ká fààyè gbà wọ́n, primary, secondary, tó fi even in our relationships. Ẹ jẹ́ ká fààyè gbà ara wa. Báwo la ṣe máa fààyè gbà wọ́n? By being there. By being there for them, by not judging, by listening to whatever it is they have to say when they're ready to say it, and by being observant so that a máa lè lend wọn ní the helping hand that they really, really need. Well, DIY parental tips wa fẹ́mi kò jù bẹ́ẹ̀ yẹn lọ. These simple tactics is applicable to all ages and all emotions. Tó bá ti lè identify ẹ pé, ah, mo wà depressed, mo wà sad, mo wà happy. Ìyókù bíntín, every other thing máa fall in place because that nígbà tó ti lè ní ìmọ̀ yẹn, nǹkan tẹ́yin máa work with ni, ah, ó wà sad, kí ló dé tó wà sad? Ah, ó wà happy, kí ló dé tó wà happy? Kí ni ìdí o? Ó wà depressed, ah, kí ló fa depression o? Ṣùgbọ́n tẹ́ bá tètè gbọ́, tó bá ti sọ ẹ́ ní kíní, especially fáwọn primary and secondary school age, even university, tó bá ti sọ, tó bá ti jẹ́ nǹkan tó kà yín láyà ni, ẹ lọ sọ́dọ̀, ẹ lọ sọ fún GP yín. Bóyá wọ́n máa refer yín sáwọn psychologist ni o, bóyá wọ́n máa refer yín sáwọn mental health places ni o. Ẹ mọ̀, wọ́n á lè ṣe ìwádìí, wọ́n á lè mọ̀ kí ni kókó. Ṣó ti, ẹ má dé mọ́ra o. Yàtọ̀ sí ilé ìwé, tó bá jẹ́ pé bóyá nínú holiday ni àbí ó ti parí ilé ìwé tẹ́ ẹ ṣàkíyèsí, your next point of call is your doctor, your GP. Tó bá jẹ́ GP, wọ́n lè refer yín sí àwọn child psychologist, wọ́n lè refer yín sí àwọn behavioral experts, wọ́n lè refer yín sí Àwọn mental health kìíní, torí pé wọ́n refer yín sí mental health, ìyẹn ò sọ pé bóyá ọmọ yín ní mental kìíní kankan. Ẹ jẹ́ káwọn experts kó bá yín identify yẹn, kó bá yín ṣe investigation, wá lè mọ what is really really going on. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dákẹ́ o. Olúwa pín wa lérè o. So emotional expressions and identification is very very important because ó máa ń lead to other behavioral, either way, good or bad. Ó lè lead to behavioral complications. Ẹ mọ̀, wọ́n lè sọ pé àwọn ń ṣe páńlé, ó ń ṣagídí, kò gbọ́ràn, ó ń ṣe kíni. There is an emotion underneath all that. An emotion. There is an emotional underlying underneath it. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká look beyond the surface. Ẹ ṣé gan ni. Ẹ lọ bá mi listen back to gbogbo àwọn DIY parental tips on iTalẹ́bẹ̀rẹ̀ because they are in stages. So ẹ ní láti follow àwọn stages yẹn for maximum results. Ẹ ṣé tẹ́tí títí mi. Á jèrè wọn.